Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, kindly click on that subscribe button. And don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. My name is Arewa. I welcome you to my channel. Happy weekend or happy belated weekend. Thank you guys for always sticking around. Thank you for the love. Thank you. Continue liking, continue subscribing, continue donating, supporting, continue click on that subscribe button. It's actually free of charge. Liking, continue following, continue commenting. I'm really grateful to every single one of you. And for any advert, don't hesitate to contact me. And also, mo fẹ́ bẹ̀ ẹ̀yin tèmi ni. Mo post video lady kan tó nídìí ìrànlọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí mo fi Elédùmarè mo fi bẹ̀ gbogbo wa. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ tá a bá lè ṣe, bó jẹ́ 500 ní o, bó jẹ́ 1,000 ní o, ẹ jẹ́ kí a gbìyànjú ká sowọ́pọ̀ ká fi ran ọmọ obìnrin yìí ní ọwọ́. Ẹ jẹ́ ká ṣe oore yẹn, àmọ́ bí tí Ọlọ́run máa ti san fún wa. Whatever you have is not too small. So thank you guys. So if you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let's move on. Kéré o. For my own, you know, for today analysis, I want to talk about Adebimpe and Baba Brown Shoe Gaddafi. But before I go there, let's talk about our royalty or monarchy or royalty monarchy. Let's go down to their Olori now. I'm talking about Oloris in Yoruba land, or specifically between Alaafin royalty and Ọọ̀ni of Ife. Ó dàbẹ́ ni wípé èwo ló ní wọ́n disgrace ilẹ̀ káàárọ̀ Oòduà gan jù. I saw an interview by one of the wives of Bàbá wa Aláàfin of Ọ̀yọ́. Let me read it out because there are some pathetic things that are in there. There is no protocol onto what questions should be asked. Ẹ ti wá sọ royalty di igbá kólẹ̀ tẹ́kọ̀ọ́ ń fọ́n káàkiri. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ kí n kà á. She said, "My 83 years old husband is a better lover than most men." Ẹ rí pọ́rọ̀ yẹn sound bákan. How do you know he's better than most men? How many men have you tried for you to arrive on that conclusion? Let's move forward. Now, describing him as romantic, the mother of three, who met the foremost traditional ruler during an excursion to the palace at 50, at 25, when she was 25 years old, revealed why he is a far different from most men, quote unquote, most men. She was 25. She went to an excursion in the palace. That is when Kabiyesi was sábẹ́. He is wise and intelligent. Fine. Most times, what is not, if he's not in the office, he's attending to visitors. He's in the library reading. He reads a lot and encourages us to read at times. He will tell you to look for the meaning of a word. You'll be surprised that he will tell you the meaning of that word as it is written in the dictionary or on Google. He's such a wonderful man with a deep sense of knowledge. He's also a very unique Yoruba monarch. He's a popular and brilliant, and there's no place he cannot go as a Yoruba Oba. Alaafin is the first among the Obas. The way he does his things are different. We are not all the same. Kabiyesi is very romantic. If you are not close to him, you will not know that he's loving and kind. Olori, do you know the age gap between you and him? He has children that are way, way, way older than you. So it is fatherly love. This is not, it is fatherly love. If you are close to him, at times when I'm in the kitchen, he will come and offer to assist. Why At college, he would dish food for me and instruct the driver to bring it to me. Really? You mean when you went there for excursion at the age of 25, that is when Alaafin actually married you? Like, really? Wow. The difference in our age gap has not stopped him from showing affection. He shows affection more than some of these young men you see outside there. What a young man can do there, out there, what a young man can do out there, Kabiyesi does it better. Interesting. I saw that interview and I was laughing that, uh-uh. You said he can do better what those young men out there are doing. How do you know what young men out there are doing? Have you have an experience about that? How many these so-called men have you tasted for you to arrive on that conclusion that Alaafin is more romantic and more caring or affectionate than most young men out there? You married him at the age of 25. Mo kàn ní kí n sọ ni, ẹ má bínú. Is there no protocol onto what and what, how a queen, a so-called queen should portray or present herself? The other day, 3, 4 days ago, Olórí Badira, ex Olórí Badira, the other day tá a bọ́ tata ní pé Badira ti kúrò ní palace, ó ti sá, ó ti sá pẹ̀lú okó lọ. You people were saying it's a lie. Badira tẹ́ sọ pé is the same Badira that called on a show that was swearing that you people started saying bloggers are lying. Badira ò sí ní palace, ó ti tẹ̀lé okó lọ sí Èkó ló wà. That same Badira, one of the queens, Olórí of Ìjẹ̀bú Ifẹ̀, Àjàlọ́run of Ìjẹ̀bú Ifẹ̀, accused, dragged Badira 4 days ago that Badira is doing what is doing tusi tusi with her husband. Ẹ wá wo bó ṣe ń ṣe royalty, wọ́n kàn ń gbá royalty káàkiri, kò sí respect. Bàbá wa Ọ̀nìrìṣà, a ní ìṣòro lórí títí wọn. Bàbá Aláàfin táwọn kan tún gbé sórí pé òun ni àkọ́kọ́ ọba, ìyẹn gan dẹ̀kẹ̀rẹ́ gan sẹ̀fù gan, àwọn ọmọ kúnkùnkùn ni bàbá ń lé káàkiri. Ta ló ń ba ojú royalty gan jẹ́? Ṣáwọn ọba náà lélẹ̀ ìṣá àwọn tí ẹ̀ mọ ìwúlò nǹkan tó ń pè ní royalty. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ̀ ń castigate tìfẹ̀, ẹjọ́ títí yín ní Ọ̀yọ́ gan sẹ̀fù gan sẹ̀fù gan, báwo ló ṣe sàn sílẹ̀ yìí? Ṣé bàbá wa tí wọ́n ń lé àwọn ọmọ kúkùnkùn kiri, a ti ń pariwo Odùduwà Republic, mélòó ní wọn ganan ti bọ́ ọ̀ta? Political king ní bàbá Aláàfin. Látijọ́ ta ti ń sọ ọ̀rọ̀ yìí, ṣán ti bọ́ ọ̀tá ni? Let's move on. Adébímpé aláṣọ àdúrà bọ́ sí bíbá. Ṣẹ̀rí nígbà míì àwọn obìnrin. Let me give a very quick introduction concerning Adébímpé aláṣọ àdúrà. She's a friend to Esabod. At the same time, Esabod separated from her husband. She has two kids for him, and they've been separated for a long time now. Shortly after then, Adebimpe, that is her friend, started going out with Baba Gaddafi Brown Shoe. Her friend ni o, that is her friend ex-husband. She was the one that actually tried to clinch the man. You started going out with your friend's husband. You did not stop at that, oh. Oh, dúró lórí ìyẹn o. This same Adebimpe went to Lagos, came from all the way from abroad to Lagos, went to Ibadan, the family house of this said man. She gave them, started doing live video. Àwọn èpè rabata rabata. Swearing for Esabod and her children. At the same time, now, as of today now, she and the man, they've broken up. She now came out day before yesterday and yesterday, started lamenting. Gaddafi is shaking is not a responsible man. He does not work. I shaking a man that does not do shaking is not good. A man that does not blah blah blah. A man that does not da, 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 da. Why some people are clapping that, hey, yeah, Adébímpé, èmi ò ní bá wọn sọ pé èyà fún ẹ o, torí kò yà kankan. O ò lè sọ wípé you don't know that that is Baba Gaddafi is not a responsible person.
Jìgójìgó ni. O ò lè sọ wípé, because everything Esabod has been saying concerning this man, you will not say you don't know before you shaking it, before you jumped into it, in order for you to spite Esabod. At the end of the day, where are you today? Where is Esabod today? Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni. Ọlọ́run àtijọ́ òun ni ó ń pẹ́ mú èèyàn. O rò pé ó máa ní ìfọ̀kànbalẹ̀. Ìwọ iná tó fún ẹnu gbolẹ̀, ìwọ náà ni o tún padà wá yìí o. Kẹwọ ìyá Adébímpé, ó wá ń ṣe ẹ̀sín, ó ń ṣe ẹlẹ́yà, ó ń ṣe ẹ̀sín, ó ń ṣe ẹlẹ́yà. Ó wá bọ́ ọ́ta, ó wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn kalẹ̀, gbogbo shortcomings bàbá Gaddafi tó o ti mọ̀ tẹ́lẹ̀, tí o ti mọ̀ tẹ́lẹ̀, tó o bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ọ̀rẹ́ ẹ̀ lẹni tó fẹ́, o mọ gbogbo ẹ̀. Gbogbo yìí tẹ̀lé believe gbogbo nǹkan tí Esabod ń sọ nípa man yìí. At the end of the day, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ni. Àfẹ́yìn tẹ́ bá fẹ́ bínú Ọlọ́run, àfẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe Ọlọ́run ló dẹ̀ ti kùn. Gbogbo ọ̀rọ̀ tí Esabod sọ láti jẹ́ ọjọ́ nípa ọ̀rọ̀ man yìí, gbogbo yín máa ní irọ́ ni. Adébímpé náà tuntun bọ́ta o. Kò dẹ̀ sí nǹkan tí Adébímpé sọ tó máa sọ wípé òun ò mọ̀ tẹ́lẹ̀ kó tó débẹ̀. She spent lot of money on this man. A man that sleeps and wake up and a woman is the one feeding and clothing him. Ó náwó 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 nára ná gbogbo ẹ̀. Ó tún wá ṣe ẹ̀sìn yẹn, ó wá tún wá ṣe ní gbangba. Ó gbé ara ẹ̀ lá kúrò látòdì island wá sí Nàìjíríà, lọ family house ẹ̀, lọ tún lọ ṣe ẹ̀sìn níbẹ̀ nítorí ọkọ, nítorí oko, nítorí oko ex-friend yẹ. Kò sí èpè tó gbé Esabod àtàwọn ọmọ ẹ̀ṣẹ́ Adébímpé. Kò sí èpè. Ó ní bàbá Gaddafi ò mind àwọn ọmọ ẹ̀, kò káràmásìkì ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Ṣó káràmásìkì àwọn ọmọ tóun gan bí nínú ara títí ẹ̀? Ṣé bàbá Gaddafi yẹn ṣó jọ responsible ọkùnrin ní ojú títí ẹ̀? Làákó fomi lò ó. Ọkùnrin tó jẹ́ pé ìwọ ló ń bọ̀, ọkùnrin tó ń rely lórí social service, owó ìjọba ló fi ń jẹun, ọkùnrin tí ò lè tó ní ọwọ́ tí ò lè fi ṣiṣẹ́. Ọmọ tó bí sí Nàìjíríà wá Nàìjíríà, ọkùnrin yẹn kò lè mú wọlé. Family Gaddafi mélòó ni Gaddafi ti mú wọlé? Ọkùnrin tí ò náà ní àwọn ọmọ títí ẹ̀ ló fẹ́ náà ní ọmọ títí ẹ̀ ní ti ọmọ tiẹ̀ fẹ́ jọ lójú. Ọkùnrin tó lajú kalẹ̀ tó ń gbé ọmọ bíbí inú ẹ̀ ṣépè, ìyẹn ló wá ń pè lọ́kùnrin tó fẹ́ mind ọmọ títí ẹ̀. Ó wá sọ gbogbo shortcomings baba Gaddafi, ó wá mention gbogbo orí burúkú tí wọ́n náà ṣe, ó wá mention kó analyse ẹ̀sìn yẹn. Ó ní pé o ò ní ojú tì péjọ tọ́lọ́hún pín ojú tì ò sí nílé. Àwọn ọmọ tó bí kalẹ̀ ńkọ́? Àwọn ọmọ tí o bí kalẹ̀ ńkọ́? Tí Ọlọ́run bá tiẹ̀ fún wọn ní ẹ̀sìn ọ̀ fún ẹ ní ojú títì, nítorí pé ẹni ẹ̀tẹ́, ẹni èpè, ẹni àdánù ni ẹ́. Àwọn ọmọ ẹ ń kọ́? Because àwọn ọmọ ẹ máa rí gbogbo ẹ̀sìn ẹlẹ́yà tó ń fira ẹ̀ ṣe. Ìwà àti boyfriend ẹ break up, ó bọ́ sórí social media, bẹ̀rẹ̀ sí ní sọ jargons nípa ẹni náà. Kò dáa, ó ṣe gbá, kò ṣàgbọ̀n, kíníkan kíníkan. He's a narcissist, we all know that. He's this, he's not a responsible man, a man that ṣe kíníkan kíníkan, kíníkan kíníkan, traces of a man that is not bad, blah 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 blah. You made mention of everything, but you did not discuss your own. You did not discuss your own shortcomings. And I expected you, bó ṣe sọ gbogbo ọ̀rọ̀ yẹn palẹ̀, I expected you, if not for anything, àwọn ọmọ Esabod tó gbé ṣépè, kó tiẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn pé, "Ah, mo ṣe àwọn ọmọ yìí, mo ṣe àwọn ọmọ yìí." You are supposed to ask for forgiveness from those children tó ń gbé ṣépè, tó tún wá Nàìjíríà, tó tún wá gbé wọn ṣépè. Olúrẹ̀tọ̀, ìwọ́dà Olúrẹ̀tọ̀, where are you? Adébímpé, ò ń ṣe obìnrin, ò ń ṣe abiyamọ, abiagbá gbáà nìyẹn, aláìnítẹ̀rọ̀rùn, ó lè aláìlójútì obìnrin nìyẹn. You are You are a shame to motherhood, to womanhood. Ó ń ṣe obìnrin, obìnrin tí wọ́n fi ń ṣépè fún obìnrin ni ẹ́. Ta ló wá rant fún? Ta ló ń lament fún? Gbogbo nǹkan tó sọ kalẹ̀, kò sẹ́ni tó máa sọ wípé wọ́n mọ̀ nípa ìyẹn pẹ̀lú Gaddafi. You know everything before you jumped into it. Orí pé ọmọ yẹn tutù, ó kó sínú omi, ó wá bọ́ta, òtútù wa mo wá sá bọ́ta, ó wá ń complain. Gbogbo ẹ̀ ni ó ti mọ̀ láti òkè délẹ̀. Ọkùnrin tí obìnrin fílẹ̀ for more than 16 years, tí ò tí pass, tí ò fèrè, tó jẹ́ pé ojú kan lodò tiẹ̀ dúró sí. Ọkùnrin tí ò ní ìlọsíwájú kankan láti ìgbà tó ti fi tóun àti Esabod ti fira wọn lẹ̀. Ìyàwó wo ló fẹ́ tó dúró rí? Ta ni obìnrin tó fẹ́ tó dúró rí? Ọkọ ọkùnrin tó jẹ́ pé ó ń jókòó di owó social service tó fi ń jẹun. Ọkùnrin tí ò ṣiṣẹ́, tí ò ṣàbọ̀. Ọkùnrin tí àwọn ọmọ bíbí inú ẹ̀ ò jọ́ lójú. Ọkùnrin tó máa bọ́ sórí social media, tó máa gbé àwọn ọmọ tó ń disown àwọn ọmọ tó bí lórí social media. What exactly were you expecting the outcome of Baba Gaddafi to be in the first place? What exactly do you think will be the outcome of such person? Were you seriously expecting possibility or positive, I mean, sorry, positive from him? Òun àti ex-wife ẹ̀ yìí, wọ́n ti fira wọn lẹ̀ for 16 going, let's say 17 years now, and he's still in one position. Kò ní ìlọsíwájú bó ti ń kó kéré mu. Ẹ́ kí ni o rò pé o fẹ́ rí níbẹ̀? Kí ló rò wípé outcome ẹ̀ fẹ́ jẹ́? Kí ni plans? Kí ni o ní ní èrò ọkàn ẹ kó o tó ṣe é? Ọ̀rẹ́ ẹ ni, ọkọ ọ̀rẹ́ ẹ ni o, ọkọ ọ̀rẹ́ ẹ òun lẹni tá à ń sọ yìí o. O fẹ́ o tún wá fẹ́ bẹ́ẹ̀. Kò sí èpè tó gbé àwọn ọmọ ọ̀rẹ́ ẹ yẹn ṣẹ́ nítorí bàbá wọn. Kò sí èpè tó gbé àwọn ọmọ yẹn ṣẹ́. Ó gbé wọn ṣépè tó jẹ́ pé Adébímpé tún lọ sí Èkó, ó tún pè gbogbo àwọn family bàbá wọn láti máa fi máa gbé wọn ṣépè, máa gégùn lórí àwọn ọmọ yẹn. O ò tí ì rí ṣòṣò Adébímpé o. Ó sì máa ṣe kí ni? Ó sì máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí àwọn ọmọ yẹn tó o ti ṣe. Mi ò ní pé bóyá owó Esabod ní explanation àbí bóyá owó Esabod ní apology, or perhaps bóyá owó Gaddafi náà apology. I am not interested in that. Àwọn ọmọ yẹn, àwọn innocent children yẹn tí òun gbé ṣépè, ó ní òun fẹ́ bàbá wọn, òun lajú kalẹ̀, bàbá wọn ń gbé ọmọ bíbí inú ẹ̀ ṣépè, inú ẹ̀ ń dùn. Ó wá rò pé ọkùnrin gidi, èèyàn dáadáa lẹni náà. Àwọn ẹbí ẹ̀, wọn wà hesitate, wọn hesitate láti máa gbé ọmọ ọmọ wọn ṣépè. Irú ẹbí wo ló rò pé irú ẹbí yẹn fẹ́ jẹ́? Àwọn òyọkọ, àwọn ẹbí Bọ́ǹfìtà mílò ẹ́. Ó wá ṣe gbogbo orí burúkú yẹn, ó wá ṣe ẹ̀sìn yẹn tán, ìwọ àti olú rector, ó wá padà ẹ báyìí, ẹ kò dà, kò mọ̀bọ́dọ́, kò ṣe gbá, kò ṣàgbọ̀n, ó ń fagbó, ó ń fi £60 máa fa sìgá every week. £60 yẹn, iye báyìí ló jẹ́ kìíní kàkẹ́. Oh, so you don't know all that before? Like you're new, like all those things are new to you, yeah? All those things are new to you, yeah? What responsibility have you seen that man to be? Is it ẹni tó jẹ́ pé ògo ẹ̀ stagnant ni ògo ẹ̀ wà? Ẹni tó ń retí ọkùnrin tó bá ti ń jókòó lápá méjèèjì báyìí, ẹ jẹ́ ká máa ṣe àdúrà fún àwọn ọmọ wa tá à ń bí, àwọn obìnrin, kí ọmọ wa kí ó má ní ọwọ́ méjèèjì àti ẹsẹ̀ méjèèjì. Never to meet a man that who is able and does not want to work, who is able, fit and able, but does not want to work. Irú ọkùnrin wo ni o expect irú ọkùnrin yẹn láti jẹ́? Ó wá ṣe gbogbo ẹ̀sìn ẹ̀ tán, o ò ní ọ̀rọ̀ lẹ́nu tó fẹ́ sọ. Adébímpé, tètè lọ mú ẹ̀sìn ẹ̀ kó lọ fi mọ, kó gbẹ́nu dákẹ́, tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lórí àwọn ọmọ yẹn, Kò dẹ̀ ṣe kí ni, kò zip ẹnu ẹ̀ up, zip it up.